And I know he's trying to combine the two and be truthful too. I watch patterns, Papariano, 4 months ago, you've been saying on your platform, "Wọ́n fẹ́ mú mi o, you guys don't fight o. Na through you they won't catch me o. Na like this, like this." So you dey talk am for this platform. But here we are today, things are unfolding, and I won't blame you for however you act to what is going on. But I will say to you, Mariano, as someone who you may think is your enemy, or as someone who you may think of anyhow, just look at this as like an advice, like someone who wants the best for your platform and who wants the best for justice for Mohbad, to be precise, because I see you like someone who is saying the truth. You have dropped me for Supreme Iron Lady many times on your platform, and I don't hide my own disgust to her attitude, to be precise. Because I've seen her, I've listened to her to a point that I feel, yeah, minus your attitude, you have a good heart. But this your attitude spoils every other thing you have. Many times you, if it comes to probably me getting an encounter with her, you drop me. I've seen that. I've seen that. So if something is coming from this circle, Papariano, tójú bá farabalẹ̀, á rímú. My advice to you, I'm not teaching you how to do it with your people, how to do it with your platform. From every indications of what I've listened and people speak out their mind on other people's platform and the way they speak anywhere they are, I feel at this point, wíwá you have done best by not addressing that issue from start. But I think you are putting more emotions to it by trying to put some strictive measure. You are saying things too. You are trying to be defensive. I'm just looking at, no, I don't have the right to say this is how you should be. This is how you should portray yourself on your platform. No, I don't. But the truth still remains that this is my own. This is how I feel about it. Stay, Papariano, stay, stay. You have done well. Má jẹ́ kí ìmí tíntín kó wá bọ́ sétí àwo gbẹ̀gìrì tiẹ̀. Some people might be jealous. I'm saying this from, see, the day you were saying something, let me say this truth. Me, I have my own resentment to you. Of course, you see that for 3 months now, I was a subscriber to you, but I didn't subscribe no more because I was like, well, Papariano, if you will do this, I will still come to your platform, talk my own truth, but I will do this. It is the way I can say, no, it is my own way to. It's not that probably I have a hate towards your platform. Nǹkan tó dá wa pọ̀ náà ni justice for Mohbad. And from this place, we will see people you can move on with in life, and you will realize that, okay, these people have the national interest in mind. We are going places. Gbogbo nǹkan tẹ́lẹ̀ everybody bá ṣe, a máa rí. Ó máa padà ṣẹlẹ̀. You think just for Mohbad is just thing. You just do anyhow, you do every... Don't worry, people are looking at you. Change your name every time. Papariano, I'm saying this to you. You have done so well for yourself. Má wàá jẹ́ kí àwọn tó ti believe pé àwọn bíbá ẹ ló fẹ́ gbà mú ẹ, ìwọ gangan tó wá fẹ́ ṣílẹ̀kùn fún wọn. Papariano, don't do it. Àgbà ni ẹ́. Àgbà máa ń gba gbogbo nǹkan àdìgbà, wọ́n máa ń ní àgbà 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 máa ń gba gbogbo nǹkan. No, it might take some wọ́n máa ní wọ́n fi ẹ̀rẹ̀ yìí àgbà lára àgbà yẹn kì í ṣe pọ́n fẹ̀rẹ̀ yìí lára, ó mọ̀ wípé tóun bá kọ ẹ̀gbin yẹn, nǹkan máa bàjẹ́, nǹkan á bàjẹ́. So that person will just, "Well, ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe jọ, kíní kan." Wọ́n ní wí, let me say this thing my father used to say to me at the time. He said, when you send a child to go and buy you food, and when the child is trying to bring the food, at the end of the day, the food fell, the child threw the food away. You will not beat the child. You will give the child another money, go and buy another one. Then this child will be very more careful We bring the food. Okay, you go and bring some little water. Let us rinse our hand before we eat this food. Now, the boy will bring the little water. We will rinse our hand. We will now eat the food. We will finish the food. We will now tell the boy, oh, yeah, go and throw this water away. Maybe on the way, the boy will now make a little mistake again. The boy will now trip and throw the water on the floor. We will now beat the boy very well because the boy is not so careful. It's not when that thing is very, because that boy will see it as hate. Wow, ah, my father hates me so much. Why this is just little thing and everybody. But when you allow them do the second mistake, you now put it out that you see you've do you this is it, this is it. You show pattern and you strike. Papariano, I'm not teaching you how to do your platform. I listen to all these people since morning, since yesterday. I have some skin recording myself. I plan on coming on live later to address some things, but I feel like it is right to tell you the truth. It bí a ní nǹkan kan tá a fẹ́ gbà lọ́wọ́ ara.
Pra, can I just stop you?
Of course, you can go on. I'm done. I'm done.
Yeah, I will stop you there. Now, if anybody care to listen, now, if anybody care to listen, listen and listen very good.
Can I talk too now?
Guys, ladies and gentlemen, these people we are talking about, Papariano cannot stop them from talking. Nobody can stop these two people we are talking about from talking. He cannot even defend anybody. I can't. If you guys listen, take it or you leave it. Pra, Yomi, Aries, they can talk if they want to. Nobody will disturb them from talking. So you guys, let's leave that topic now and for good. If they want to talk, they will talk. There's nothing anybody, nobody can convince them to say what they want to say. I've studied them, the two of them. They will do what they have to do. Nobody, not even Papariano, not he can only advise. We don't need it. I can say I don't need this shenanigans. But if we have to do it tomorrow, I cannot stop it. Nobody can stop it. Just leave them do what they want to do. They can see themselves. Good luck to them. Can we just leave them and be realistic? These are two egoistic human beings. You cannot stop what you want to say. They can keep quiet. You can pacify them as long as you want. Tomorrow, they will disappoint you. Don't let us put ourselves or try to support anybody. The two of them, they have that egoistic human being. Leave them to do what they want to do. Supporting anybody is just, I'm sorry to say it, doesn't make sense to me. That's why I was trying to talk to Turisco. We don't need it. People have been trying to solve it. They keep cheating each other. Let them continue. Can we just leave them?
What they talk about each other, I mean, expose each other, go ahead. Who wants? I don't care to know. Can we just live that way? And leave them to do what they want to do. Support this, support that, support, okay, don't do this, don't do that. The first day we said it, they would have nipped it in the bud. But they keep changing themselves. Let them go ahead, exposing themselves. We don't know it. Now I know what goes around comes around. Leave it to them. When they finish, if they want to work together, if they don't want to go, sorry guys, let's not talk about them again. It doesn't worth it. It doesn't. Let them do what they want to do with each other.
Àgbàlagbà ń wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́ o.
It doesn't make, because at the end of the day, if you try to support this, this one has got something wrong. If you try to support this, this one has got something wrong. He keep dividing. We don't need it. Just leave them and then go ahead with what you want to do, cut themselves, do anything. It's left to them. Let's just face what we are doing. They come back to their senses. They are not kids.
Oh yeah, now somebody should try to make me laugh and win this 50K now. I beg now.
I think, how can I make you laugh? Papariano? The only way,
No,
Ṣọlákẹ́ will make you laugh now. Ṣọlákẹ́ will make you laugh. Just give
no, you can't.
the only way, the only way I will make you laugh is
us story that you need to say that will make that will, you are, you are, you are, will make you to laugh.
If there's no money, I will laugh. But if there's money, I won't laugh. Nobody can make me laugh if there's no money. If there's money, I don't think anybody can make me laugh.
Abolodo ni
Because I'll be thinking about the money.
which money? Which money do you want?
I will be thinking about the money.
You see, Papariano, Papariano, Papariano.
So I won't.
Don't, of course, I know you don't do it. Don't go, just leave them. It doesn't even worth it.
I said make me laugh.
It is not talking about.
Try make me laugh now.
It doesn't worth it.
Ah, okay, 100,000. Let me increase it.
Naira, £20, £20 yẹn.
Yes,
Àbẹ́lò ní 100,000.
500K.
400K is £250. Oh, I think that's 1 hour job.
You can't make me laugh. That's the truth. You cannot make me laugh.
Yeah. You see, Papariano,
Should we try it? Should we try it? You have to tell me so I can check the time. I can put the time.
which time I want to go?
Look at the time. Can you see the time on the screen?
You want? Yeah, I can see. But you want to be on the spot?
I'm doing this just to you, just once. I'm not. This is not for everybody. Just to you. Are you ready?
Yeah.
Ṣọlákẹ́, go on camera and make him laugh.
Can we go?
Go on camera.
Can we go?
Yeah, no. Lagata òsílẹ̀ animal and toilet.
Ṣé tọ́lẹ̀tì lẹ tún wà ní?
Lagata, where is Lagata? Of course.
Ṣé ní tọ́lẹ̀tì lẹ tún wà ní?
Mi ṣe wọ́n máa disturb wọn nínú yàrá náà.
Ah, just
Wọ́n máa gbẹ sorry, olóòlò ní Lagata,
Ẹ ok, ẹ wá lójú kan sínú tọ́lẹ̀tì.
I said I would have.
Ẹ wá lójú kan sínú tọ́lẹ̀tì ni.
Lagata máa kọ́, ó máa kó bá mi. Lagata, Lagata, Lagata máa kó bá mi.
Have laughed.
Ṣọlákẹ́ jọ̀kọ́ mi sọ fún tẹ́tẹ́lẹ̀ yìí pé àṣé gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ lórí ọ̀rọ̀ Papariano tó máa ń bọ́ sórí platform yìí, ìyàwó yàtọ̀ ọmọ ìgbọ́dọ̀ gbọ́, wọ́n máa lé jáde kó òun lé ni.
What?
Ẹ wá lọ sá sínú tọ́lẹ̀tì lẹ́tí máa ń sọ̀rọ̀.
Ah, sorry, ṣòro olódo ni olódo. Ṣòrí kan sí, ìkan kan náà sọ sí. Mo ní
Agbàjẹ́ pé Wùmí làwọn yẹn tẹ̀lé, ẹ̀yin nìkan lè wá sọ pé ẹ tẹ̀lé bàbá Mohbad sí, ẹ̀yin dẹ̀ lẹ tẹ̀lé justice for Mohbad. So àwọn yẹn dẹ̀ kí wọ́n tẹ̀lé justice for Mohbad, wọ́n tẹ̀lé Wùmí pé kí Wùmí lè gba gbogbo ogún. So ẹ wá lọ jókòó sí ẹ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀.
èrò Eric, Eric, Eric ní sùúrù.
So wọn ẹ jẹ́ ọ nímọ̀ pé ẹ̀jẹ̀ dá sọ̀rọ̀ yìí kọ́ má ba lẹ́yìn kó nulẹ̀.
Èrò, no, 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 don't get me wrong, don't get me wrong. What I'm saying is this. Mi fẹ́ disturb wọn, wọ́n máa pariwo. So I have to just avoid them and be able to talk.
You know what I'm saying? So pé àkọ́kọ́ tí àwọn bá sọ pé òun support mi, ìjọ yẹn ni màá lè kó lé. I'm telling you the truth.
Ah, bàbá, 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 ẹ sáré tẹ́lẹ̀ ẹ ní gbogbo àwọn tí lé yín kọ́ o. Oníwùmí ló sọ
You know, ex-wife mi pẹ̀lú tó ń jáde yà, mo ti sọ, èmi ni màá sọ fún ẹ. Mo ní ex-wife mi ló sọ bẹ́ẹ̀ pé ẹ̀rù wá bà mí.
Ex-wife, ok, Fẹ́ yàwó mi lẹ́yìn tí Mohbad kú, ẹ ti yàwó mi.
Ò dáná.
No, ẹni ex-wife yín nígbà tí Mohbad kú, ẹ ti wà pẹ̀lú ex-wife yín yẹn, but nígbà nísìnyí ẹ ti wà pẹ̀lú another wife.
Iṣẹ́ wà pẹ̀lú ex-wife rẹ̀ ni. Ṣé o ṣe bákùbá mi now?
Irọ́, ẹni sùn ṣe ẹjọ́.
This is on the internet. This is on the internet.
Kọ́ ni gbogbo ọ̀rọ̀ yìí.
Talk to me. Talk to me. Talk to me later. Talk to me later.
New wife.
Papariano, Professor Okan, Professor Okan, leave this guy. Papariano, you want to see something? Talk to me. Papariano, talk to me. You are saying something.
He said you should make him laugh. Àkọ́tọ́ sọ nìyẹn náà, kílẹ̀ tún tún bàbá. Okay, inú tọ́lẹ̀ jẹ́lẹ̀ tí mo tí àbẹ̀rẹ̀ tí ṣe fàájì ẹ̀jẹ̀ mọ́ ẹ̀ rántí kankan mọ́.
No.
Ṣọlá K. Ṣọlá K.
Sorry. Eric, Eric, ṣe o pé
Bóyá tí bá tẹ̀jẹ̀ bóyá tí bá ní bóyá tí máa sọ̀rọ̀ báyìí mọ́ Ọlọ́run.
ó wà lára àwọn tó yẹ
Bóyá tí bá tẹ̀ yé máa ti bàjọ́ rí ẹ báyìí. Tàhọ́ garawa bóyá mi ni máa sọ̀rọ̀ báyìí mọ́. But at the moment.
Okay, can we see tomorrow? Can we see tomorrow? Can we see tomorrow? And put on the no, can we see tomorrow? Can we see tomorrow? Èmi kọ́ ó wù mí kí láti rí ẹ Ọlọ́run. Ó wù mí. Can we see tomorrow? If don't mind.
Are you guys both in the UK?
Yeah, it's in the UK. We are both in the UK.
Oh, you guys should meet and take a video now. I mean, take a picture.
Ok, bàbá sáìbò lẹ̀ ń gbé ní UK? Bó làdúgbò yín? Èmi àti Prime ń sìn àti èmi àti Prime àbí kíló ẹ̀ ṣe ó ti má máa pò ní Prime mọ́.
Mo lè bẹ̀rẹ̀ anywhere. So time, màá bẹ̀rẹ̀ anywhere.
Bàbá, èmi ò ṣiṣẹ́ lọ́la, mi ì ṣiṣẹ́ lẹ́nìí. Ìjọ Friday mo ti parí iṣẹ́ mi, mo dẹ̀ ń ṣe fàájì, mo ń bá yín sọ̀rọ̀ yìí. Mo ń bá yín sọ̀rọ̀, ó di Tuesday kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ again. But tó bá pè láti fi iṣẹ́, mo ń respond sí wọn.
O free.
But kò sígbà tí ẹ lè ré mi, kò sígbà tí mo ṣe fàájì.
Okay. Time nǹkan yẹn rárá. Ka promise ọba
Bàbá, ẹ kí ẹ mi, ẹ má yẹ kán á ká mi mọ́.
Èrò no, mi ò kò tó fẹ́ mú èèyàn náà.
Bàbá,
Àwọn kò bẹ́ẹ̀ ní ìtẹ̀mọ́ mi máa gbọ́.
Mọ nọ́mbà mo sọ fún àwọn 49 náà, àwọn 49.
Ó lè kọ́ fẹ́ mú èèyàn mọ́ ẹ̀ ní ìtẹ̀mọ́ gbọ́. Mi ò fẹ́ máa gbọ́ gbogbo nọ́mbẹ̀sì yẹn.
Ẹ máa gbọ́ lórí Justice for Mohbad. Àwọn kan wọ́n
Ẹ gbàgbé sórí yẹn, mi ò tẹ̀ máa gbọ́ pé èèyàn èèyàn kan èèyàn kan.
Ẹ máa gbọ́, wọ́n fẹ́ reduce Ọlọ́run, wọ́n tún sẹ́ni.
Má bú mi, má bú mi ni wàhálà tèmi.
Ṣọláké, àná tún sẹ́ni.
Má bú mi.
Kẹ́mi mọ́.
Torí tí wàá bú mi yẹn, ìyẹn ló máa ń bí mi nínú pé mi ò bú ẹ, má bú mi.
Wọ́n kọ́ bẹ̀ látòrí iná energy màá 200 tí bá
Jẹ́ Bàbá ó ṣe ní ká pàdé ní 8:05. Bá mi sọ fún kó ká pàdé ní 8:05 lọ́la.
Council mo lé mi council flag.
Varano, can you just do it for us?
Mo kàn block wọn.
Let us meet in 8:05 tomorrow, please, if you don't mind. Omo 8:05 now.
Ṣọlá
Eric, where do you guys want to meet? In your house? Should Sholake come to your house?
Ṣọlá kéré wá sílé mi náà. Kí ló dé wọ́n lè wá sílé mi? Paparano.
She's not really.
There's one, let me just tell you.
O dey like it, o like it. Ọlọ́run.
There's one thing about me, Ṣọlá K. Ṣàpè mo tún ṣí kámẹ́rà. There's one thing about me, I will tell you something today.
Ok, ṣé kébì lọ sí kámẹ́rà ni?
Àìṣí kámẹ́rà kájọ máa sọ̀rọ̀, Paparano ló wà lójú. Paparano ló ṣí kámẹ́rà.
Ah, ah. Ok, jẹ́ kí jẹ́ kí n wọnú ilé.
Ẹ má ẹ má ẹ má ẹ má ṣì ní toilet o. Ẹ má ṣì ní toilet o.
Irọ́, jẹ́ kí n wọnú ilé. So, kájẹ sọ̀rọ̀. Because ó dà pé ọ̀rọ̀ yìí mo fẹ́
Ṣẹ́rí Ṣọlá K. What we are talking about, ẹ má ẹ̀ka divert ọ̀rọ̀ yẹn tó ti yé yín. Ṣẹ̀rí lọ́wọ́lọ́wọ́ yìí, ó yẹ kẹ́ ti mọ Paparano tó bá ń boil lọ́wọ́. Is somebody tó yẹ pé mind ẹ̀, conscience ẹ̀ ó clear gan. Is still gbogbo àdó sọ yìí tó sọ pé kọ́bílà gan yẹn fúnra ló sì máa ṣí wọn tó bá yá, because I know him. Ó sì máa ṣí wọn, ó sì máa ṣí wọn lẹ̀ tó bá yá. But at the moment, bàbá, okun òkè ń wó ruru.
Nǹkan tí mo tẹ̀ sọ, nǹkan tí mo sọ, nǹkan tí mo sọ ni pé
Tó ti yẹ yín sì kán wá gbé bẹ́ẹ̀ no, ẹ gbọ́ mi. So wọ́n máa mú ní ọ̀tún, wọ́n máa mú ní ẹsẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ bí díẹ̀ díẹ̀ lọ́ máa fi yọ Parado. Ó lè dọ̀lá sí kó lọ́ọ́ ti ṣí wọn lẹ̀. I know him.
Tó ti yé yín bọ̀ lọ́wọ́ yìí, kò tó yìí sọ yẹn, ó ti ó ń dùn gan because ó ń try láti make peace pẹ̀lú wọn sọ pé òun wá justice o. You people that are looking for justice, Papariano is looking for peace. Ṣáà gbogbo àtọ́ ń sọ pé àwọn kan wọ́n gbowó, àwọn kan wọ́n ṣe kankan, nobody ló ever gbé Papariano jáde pé ó ṣe kọ́ báyìí báyìí. That's only that, me tó dẹ̀ mo ti máa wà lórí platform ẹ̀ àti ní gbogbo gbà tí ọ̀rọ̀ yẹn hot gan kó tó dọ̀ bẹ̀rẹ̀ Mi lè I can't sleep.
Kí ló kó síbí yìí? Can you just put this thing?
I can't sleep. But nígbà tó yẹ nígbà lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó kú, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó kú pẹ́pẹ́ tí ó dàbí sí gbogbo everybody lórí ni. But all of us, we now came down láì mọ̀ pé gbogbo game wọ́n kàn play game ni, bọ̀ ó jẹ́ kí ọpọlọ wa bàbá ló justice for Mohbad. Ẹlòmíì ti ní mental problem, I'm telling you today. Ẹlòmíì tí mo bá yẹn sọ ọlọ́run, ilé ẹlòmíì ti dàrú, ọkọ àtìyàwó ó ti dàrú. I swear mighty lórí ọmọkùnrin yìí, lórí ọmọkùnrin yìí, àwọn parents ẹ̀dẹ̀ lẹ́kẹ̀, they are nothing.
Bàbá rò ó yẹ ẹni ọ̀rọ̀ máa.
Wọ́n ní ọmọ kálọ́mọ yìí ló lè máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní kálọ́mọ ilé máa ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọlọ́ba máa mọ̀ pé ọmọ ológo gbogbo fúnra òun fúnra rẹ̀. Wọ́n it was ó ṣe mistake láti lẹ̀, ó ṣe mistake kò tẹ̀síwájú tó lè ṣe mistake láyé yìí. But I still believe pé bàbá Mohbad bó ṣe wà yẹn, I have to be honest, Baba Solake, I have to be honest with you, Baba Mohbad ó ń ṣe mistake because àwọn tó kọ̀ hàn díẹ̀ ní mistake yẹn sì ń wá láti ọ̀dọ̀ Baba Mohbad. He want justice, but ó ti compromise. Bàbá ó ti gbà láti ilẹ̀, ó ti compromise láti ilẹ̀. Tani kò compromise ni nǹkan tó lọ kọ ní police station ṣó kọ pé òun rẹ́jẹ̀ ń bẹ́ẹ̀ ni kò kọ́. Wọ́n lọ síbẹ̀ láti transport ọmọ yẹn lọ sí Kòròdú, wọ́n fi lọ police station. Ó lè jẹ́ driver gangan gan tó sọ fún pé à o lè máa gbé kiri lọ́ fi yà police station gan, because pé wọ́n yà ní police station àdúgbò, wọ́n lọ sí police station ẹ̀mí. Bàbá Mohbad jókòó sínú mọ́tò ní nǹkan ló bọ́lẹ̀, wọ́n lọ gbàgbé pé wọ́n fẹ́ fi transport ọmọ ní gbàgbà tí wọ́n pẹ́ láti tí bàtú àtẹ̀lẹ̀ jáde wá, bàbá Mohbad ṣe ìbọ́lẹ̀ tó ṣe ìwọ́nú ilé náà, tó ṣe wọ police station lọ tẹ́kọ̀ lọ láti lọ complain ni pé ní bàbá ìwọ gan fúnra ló máa pariwo bẹ́ẹ̀ pé ah, they kill my son o, kìíní kankan, I saw blood, but nothing like that. Tẹ́ ń gbọ́, mo fẹ́ ṣe ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣe ní kò tó jà rárá rárá, kò tó jà. Ẹ jẹ́ kájọ mú bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ. But he came out, àwa náà ń wòye pé ah, bàbá yìí ó lọ gbowó ní kọ́múlé lantern, ó lọ gbowó ní tó ti ń yá owó, ó fi rán ọmọ ẹ̀ lọ sí Bàbá, ẹ jọ bàbá, ẹ lè meet ara yín, you can meet yourself.
Stop it, stop it, stop it. Go and do your business.
Ṣẹ́rí, ẹ jẹ́ ká sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa lẹ́nìí. Let us be honest with each other today. Baba Mohbad is a man, bàbá ni fún ọmọ, fáwọn ọmọ ẹ̀. Nígbà tí ìyá dá àwọn ọmọ lẹ̀, he is the one that look after the children. That's what I'm facing today as well. Ṣe ń gbọ́? Torí tọmọ tèmi náà lèmi ó di tí tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣe ń gbọ́? Nítorí ọmọ ni, nítorí ọmọ ti tèmi náà ni. I have to be gbà mí gan gbà mí. I always show it. Tí bá ṣiṣẹ́ ní weekend, máa mú lọ tó máa sùn sọ́dọ̀ mi ibi iṣẹ́ nìyà. Mo ní bẹ́ẹ̀dì fún tó ń sùn sí inú ọ́fíìsì mi ni. Nobody comes to my office àfàwọn ọ̀rẹ́ mi tó bá wá, wọ́n fẹ́ ṣe fàájì pẹ̀lú mi. Èmi ń ṣe fàájì ìbí iṣẹ́ bàbá. Àṣírí mo dé fún yín because mi ìmọ̀gbà tí ikú máa dé lọ́jọ́ ayé mi. I don't know now. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá wò ó, òde wọ́n pè ẹ́, they called you, we don't want to know Monday ni o, Tuesday náà pè ẹ́ o, but you got there, o gbẹ̀yìn kulé. Ah, wọ́n ti fún ẹ ní gbogbo information bóyá ìṣẹ̀lẹ̀ gangan gan, but ẹ bá fẹ́ wọlé kọ́ ẹgbẹ̀yìn kulé wọlé. Tó ti yé yín sí, ṣé wọ́n máa ń ṣílẹ̀kùn ẹ̀yìnkùlé yẹn lẹ̀ ni, àbí wọ́n mọ̀ọ́mọ̀ lọ sílẹ̀, àbí àdúrà ló mọ̀ pé bàbá òun bọ̀ nǹkan? Ẹ̀gbọ́n obìnrin sọ pé lọ sílẹ̀kùn yẹn lẹ̀, bàbá máa gbàbẹ̀ wọlé o, gbogbo yẹn. But they talk, bàbá dẹ̀ olóhùn gbàbẹ̀ wọlé bẹ̀ ní bàbá lóhùn ah síbẹ̀ o, we don't know anything, we don't see it. Bàbá gbàbẹ̀ wọlé, ó dẹ̀ ń lọ sókè, wọn ló fẹ́ lọ jí chain. Wáyé tó yẹ pé chain yẹn náà fẹ́ pé fẹ́ lọ jí, because bàbá knew pé wọ́n ti pọ̀ ọmọ òun, ó wà lábẹ́ staircase. Allegation tó wá fi kàn yí pé ó fẹ́ lọ jí chain Mohbad, ó fẹ́ lọ jí chain ọmọ tó bí. Ìyẹn lásán gan yẹ kórí ẹ̀ kọ́kọ́ dàrú, kò tú gbogbo wọn síta, kó pariwo bẹ̀ yẹn. Bàbá tó ẹ pé mi ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí òkú wà látàlá yìí ṣe Ọlọ́run Jésù tó ń pariwo yẹn, Jésù kìí ṣe Ọlọ́run o, Jésù tó ń pariwo yẹn, ó máa kọ́kọ́ máa bless àwọn òkú tí bá ti kọ́ pa á lẹ́nu.
I'm telling you the truth. Òkú àwọn mímọ̀ kémi gan fúnra mi máa kú. But àwọn òkú tó kọ́ máa bá ń lẹ̀ ẹ́ wọ́n náà àwọn 16 náà wà nínú ilé ní wọ́n lè ti sá lọ o, bójú àwọn 10 mo rí nínú ilé yẹn ẹ́. Now let me no, I'm coming to where I'm going because a kàn ń jà, a kàn ń wọ àwọn kankan, a kàn ń gbé àwọn kankan lóríṣiríṣi. We are just talking, we are just fighting on top of nothing. But we ourselves, let us sit down. This is if it happens to your family, if it happens to your family, how will you behave? How will you do? Now, o débẹ̀ tán, o lè wá ta àwọn o débẹ̀, o bá wọn àfa. Why those àfa today? Ìwọ tó lóun wá justice for ọmọ ẹ, àwọn àfa tó kọ́ bá nílé yẹn náà ẹ kọ́kọ́ pariwo yẹn síta kọ́ yẹn kọ́kọ́ jáde náà. Ta ló pè yín? Kí nìkan tẹ ṣe fọ́mọ mi? Ṣé Muslim lọmọ mi ni tẹ fárí ẹ̀ ni? Àbí no? Ṣé bàbá ẹ jẹ́ ká sọ tọrọ fún wa. Àwọn tí wọn kọ́ wà, wọ́n ti plant wọn sínú wa tó jẹ́ wípé gbogbo tí a bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ lọ, èmi mọ̀ pé gbogbo tí mo sọ lálẹ́ yìí máa rí challenges lọ́la gan. Ọlọ́run dẹ̀ máa kọ́ ká gbogbo wọn ni. Ìbejì ni mí o, Kẹ́hìndé lórúkọ mi o, mo ti sọ orúkọ mi fún yín lẹ́nu Eric dẹ́gbẹ̀, ìbejì lèmi. Ṣe ń gbọ́? Now ma gbọ́ bàbá, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ bí àgbọ̀ yín náà bọ̀, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. Now ẹ débẹ̀ àtòrí omi ẹ já fóònù gbà lọ́wọ́ ìyàwó yín.
Wọ́n ti mute mi ṣá, mi ò gbọ́ nǹkan tí mo sọ ṣá.
Ẹ wọ́n láti bí ti ibi kan sí, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ náà ẹ farabalẹ̀. Àgbàlagbà ló máa ń fi ọ̀rọ̀ ẹ máa ń fi ọ̀rọ̀ lọ́rọ̀ tí àbá ti sọ̀rọ̀ tán.
Irọ́ ní sùúrù, ní sùúrù má ó ti tó, ó ti tó, nǹkan tó sọ tó nǹkan tó sọ tó.
Àgbàlagbà máa ń fi ọ̀rọ̀, ó máa ń fi ọ̀rọ̀ lọ́rọ̀ ni. Tó ti yé yín, ẹ má jà sọ̀rọ̀ rárá.
Irọ́ ní sùúrù, nǹkan tó yẹ sọ tó, nǹkan tó sọ tó.
Ṣé kí ni ó ti máa ń ṣe yín tẹ́ pé àwọn èèyàn wọ́n ń respect yín pé ẹ jẹ́ àgbàlagbà, táwọn èèyàn bá sọ̀rọ̀ lẹ́jẹ́ kán sọ̀rọ̀ wọn tọ́kẹ́ tó, ẹ má máa cut wọn láàrin. It's not good. Ẹ jẹ́ kán fún opinion wọn náà ń sọ síta.
Ẹ̀yin tó sọ tó náà.
Of the opinion they are saying out, but ẹ bá cut wọn yẹn, ìlú lè gbé lòmíì. But jẹ́ pé ẹ dàgbà, wọn ò ní fẹ́ rude sí yín because àwọn ọmọ tó kọ́ nílé, wọ́n kọ́ wọn lé ni, wọn ò rúṣà àgbàlagbà pẹ̀pẹ́ ọmọ tó ẹgbẹ́ ọmọ tó kọ́ lé bàbá ó máa sọ sí anyhow.
Ẹ ẹ but ó tí ó sọ sí kí n fún ẹ ní èsì padà sórí bóyá sọ ọ̀rọ̀ ló sọ, but nǹkan kan tó wà á jẹ́ kó real tí mo fẹ́ kó realize ni pé human beings are different. Sórí ó lè sọ̀dọ̀la kó máa blame Baba Mohbad for what she did or he didn't do. Ó lè blame ẹ̀ dọ̀la. If you are in that position, you will do the same thing or differently. I will do the same thing or differently. Surely, human differences, you have to take it on board. Most of I don't know. When I was supporting Baba Mohbad, I mean, nǹkan tí àwọn èèyàn máa ṣe láyé tẹ́ pé it's so stupid. Pé how can I do this? I won't do this. I can't do that. You see, he has done it. It's a mistake. I can't defend it.
Ṣọlá K. Ṣọlá K.
If you can't defend something, so oh, lè ṣe.
Ṣọlá K. This is where this is where we are getting a lot of problem. If you come for Baba, I will come for you.
Sorry,
This is where we are. Ṣé ibà yẹn sọ̀rọ̀ yìí sìn? Ẹ́ kò sẹ́ni tó lè ṣe mistake láyé ẹ̀. Kò sí. Kò sẹ́ni kan tó lè ṣe mistake. But when you are writing your mistake, come out plain to everybody. Don't be pamper.
That's the problem I'm having. That's the problem I'm having.
Ẹ máa gbọ́ bàbá ṣe ní gbogbo nǹkan tó wà láyé yìí, gbogbo wa, gbogbo àtàṣe sí láyé yìí, a máa sílẹ̀ a máa lọ ni.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ló má jẹ́ kó sọ̀rọ̀ tán. That is when you make a mistake, you accept it, and then try to say, "Okay, sorry, I'm sorry. This is what happens.
Baba, that is that because the people that still behind him, he can never come outside and say that.
This is what." No, no, no.
Ó sì ń lo gbáǹkó níṣẹ́ ẹni jẹ́ pé àwọn tó bá ń gba justice tó ń bú wọn, àwọn tó ń fún lọ́wọ́, àdéjọ́bí tó rò pé ó ti gbowó tán lọ́wọ́ wọn, òun ò ní ìdánwò lọ́tà àwọn ẹ̀, ó fẹ́ gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì again. Ẹ ok, nígbà tó lọ sí QH Radio, ṣèbó obìnrin kan ló tàn tó fi búyàwó ẹ̀ bẹ́ẹ̀, obìnrin kan ló tàn ló fi búyàwó ẹ̀ ní ọ̀dọ̀ QH Radio. I'm telling you, Baba, ẹ fi gbogbo yẹn lẹ̀. I don't need to go to that side. Baba, obìnrin tó bímọ mẹ́ta fún ẹ, ó gbọ́dọ̀ yẹ̀yẹ́ ẹ̀ láyé.
Láíláí.
Ẹ bá ẹ ẹ bá kẹ́yìn sí ayé báyìí.
Ẹ má rẹ̀ mọ́ láyé.
Láéláé.
Wọ́n kẹjọ ń sọ̀rọ̀.
Ọlọ́run, Ọlọ́run.
But níjẹ́ obìnrin kan ó ti lára àwọn tó ń fà justice for Mohbad wọ́n ti ń tàn án ló fi lọ bú ọmọbìnrin yẹn bẹ́ẹ̀. Àṣírí mo gé fún yìí.
No, you are
Ọdún kan ní bàbá Mohbad gbà lọ. Ọdún kan ní bàbá Mohbad gbà lọ.
Mo jẹ jù lọ, mo jù lọ lọ́jọ́ orí.
Now ẹ jẹ́ gbé ẹ jẹ́ kí n gbé ẹsẹ̀ gbẹ tó ti yé yín.
But bàbá náà ni bàbá ni because he symbolizes everything.
Bàbá, we are not talking, we are not castigating Baba Mohbad forever or anything.
You see, you see, you see, you see, you see, The only thing is that ọmọ tó máa ń dùn mí jù, ọmọ tó máa ń dùn mí jù ni pé
Ṣé Baba Mohbad is a father. Ṣọlákè, Ṣọlákè, ṣé Baba Mohbad is a father for you to look after your child when their mom drop them and you send their mom away? Tó ti yé yín sí? But you stood beside them and you look after them. O lọ yáwó ní lápò. "Daddy, I'm sorry." Ẹ bàbá ó rán ọmọ, ó rán lọ sí poly, bàbá ọmọ lọ sí poly, ọmọ yapa síbòmí. Ó ti yẹ, ó sọ fún bàbá pé òun sorry. The sorry is not the main thing. Bàbá mi, ẹ jókòó kẹ́ ẹ ronú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àgbà mo sọ fún yín yòó, àgbàlagbà ní tó ti yé yín sì gan. Ẹ bẹ́ẹ̀ ṣe wà yín sí, ẹ máa tún kọ́ èmi náà ni bọ́sẹ̀ jù mí lọ. Bọ̀ àwọn kankan wà tó jẹ́ pé wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n láti dálẹ̀ Ifẹ̀. Àwọn tó bá jẹ́ Yorùbá níbí á ti yé wọn. Ṣọlákè, ṣẹ́rí bàbá Mohbad, he has any opportunity.
Sori pé èèyàn dàgbà sori ó ní jẹ́ kí èèyàn sọ̀rọ̀ náà ní problem tó máa ń ní. Jẹ́ kí n sọ jẹ́ kí n sọ tèmi náà nà.
Ṣẹ́rí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ẹ tí lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kí ṣẹ́rí bàbá Mohbad ó ti rá àwọn ẹ máa kó tó ti bàbá láti lẹ̀, ẹ máa sọ fún yín lẹ́yìn.
Ẹ ok tí wá ṣe
Ó ti rá àwọn celebrity tó ti kọ́ mi sórí case Mohbad. Eléyìí ń pè é, eléyìí ti pè é, eléyìí wọ́n gbé fóònù fún eléyìí ti pè àwọn kan, wọ́n ti gbé fóònù bàbá Mohbad tí ó ti ń gbọ́ pé orúkọ báyìí, orúkọ báyìí, orúkọ báyìí. Bàbá Mohbad ṣe kí ni? Ó di àrìndìn ni, ó di ọ̀dẹ̀. Àmọ́ nígbà tí wọ́n ti plan gbogbo ẹ̀ tó wá di wípé wọ́n lọ sọ́dọ̀ lọ́ọ̀yà láti lọ sort out gbogbo nǹkan tó wà ńlẹ̀, tí wọ́n pe bàbá Mohbad sí mọ́, tí wọ́n pé ilé bàbá Mohbad ló yẹ kán tí wọ́n máa ṣe meeting, tí wọ́n pè sí mọ́, tí wọ́n ti ń lọ lẹ́yìn, wọ́n ti lọ rí lọ́ọ̀yà lẹ́yìn, ìyá Mohbad náà ti tẹ̀lé wọn lọ. Ó ti yẹ ìyẹn bàbá Mohbad ṣe kí ni ó ṣe turn back nìyẹn pé òun rí ẹ̀jẹ̀, ìtọ́rọ̀ ẹ̀jẹ̀ ti jáde nìyẹn. Ah, bàbá ti bá sọ pé kẹ́ má sọ pé ẹlẹ́jẹ̀, kẹ́ má sọ léyìí tó ti yẹ. Ìyẹn ni ẹ̀gbọ́n Wùnmí, àbúrò ìyá ẹ̀ ló sọ pé ṣé o máa sọ pé òun rẹ̀ jẹ́ ni, ẹ ṣe máa sọ pé kò sẹ́jẹ̀ ni. Gbogbo ìgbà yẹn wọn ọtí àwọn yẹn gbogbo àwọn tí mo gbogbo yẹn nígbà tó gbà tí yẹn sọ̀rọ̀ wọn mú gbogbo yẹn náà, wọ́n sẹ́tù wọn pẹ̀lú owó.
Eric, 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 ṣé ní sùúrù, ní sùúrù, jẹ́ kí ó jẹ́ kí n tẹ̀ sọ̀kan fún ẹ.
Bàbá, ẹni sùúrù sẹ́, èmi sọ bó ṣe ń lọ fún yín. Bàbá, ikú tó pa Mohbad, ikú tó pa Mohbad máa sọ fún yín lálẹ́ yìí.
Jẹ́ sọ̀kan fún ẹ, jẹ́ sọ̀kan fún ẹ, jẹ́ kí n sọ̀kan fún ẹ.
Ikú tó pa Mohbad máa sọ fún lálẹ́ yìí.
Jẹ́ kí mi náà sọ tèmi náà díẹ̀ náà.
But the evidence.
Ní sùúrù, ní sùúrù, sórí.
Okay. Okay, let me meet.
Thank you, Eric. Sórí, ẹ má jẹ́ àfi wa ara wa sí ipò bàbá Mohbad. Sorry, I was once a supporter of him, and I cannot even put myself in his shoe.
No. You are supporter for Wunmi before you now change later.
Sorry, ó tún bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀, ó tún sorry, tí ó tún ti bẹ̀rẹ̀ ranù.
Ìjọba kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. You are supporter for Wunmi, ẹ wá change later. Bí Sam Jojo náà,
Ẹ káalẹ́
God, ó tún ti bẹ̀rẹ̀
wọ́n náà ṣe
sirs.
ranù báyìí wọ̀ lọ.
change, lọ́nà lẹ́yìn náà ṣe change.
Ẹ káalẹ́ sirs.
Ó ti yé yín.
Do you have any proof of that?
Ẹ má sọ̀rọ̀,
Hey, Abarado,
Ẹ
continue.
oh, you want to instigate him again.
káalẹ́ gbogbo yín, gbogbo ilé, ẹ káalẹ́.
You want to instigate this guy again.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Mama sọ pé mo support Wunmi now.
Mr. Folake, can we talk? Good evening, sir. Ẹ káalẹ́ sir.
Thank you.
You are having a matured, like, fatherly discussion.
Thank you. Yeah,
Well, it's a good one.
thank you.
It's a good one.
Yeah, thank you.
Mr. Eric Alpha, ẹ má bínú pé mo interject ọ̀rọ̀ yín. Mo fẹ́ mo battery mi kú díẹ̀. My battery is remaining just little.
Science, science, àwọn science student náà wà bí.
Bẹ́ẹ̀ni sir, battery mi wà very low and any moment ó lè take off, and I really want to say what is in my mind because ó dà mí láàmú, ó pọ̀ jù, like Babarano wọ́n mo wá rí, I get serious headache wey dey worry me, and I think say e go good make I table am this night for your page. Maybe you go help me put mouth for the matter.
All these years wey I join this justice, Mr. Solake, mo fẹ́ kí gbogbo yín bí elders lórí péjì yìí, ẹ bá mi gbọ́ sọ̀rọ̀ yìí. Married woman ni mí, mo lọ́kọ tó gbé mi sílé.
Okay, madam, we are listening to you.
Married woman ni mí, mo ní ọkọ tèmi, and he is proud of the woman he have. Torí mi ń ṣe ọmọ onírùnkùnrin. Mo mọ ibi tí mo ti jáde.
Bẹ́ẹ̀ni.
Just wait 1 minute, 1 minute, 1 minute, please. Okay. I understand your feelings. I understand that you really want to be heard. Okay. But first of all, have you thought of the repercussion of what you want to say, those recording it, and how it can be used? Have you thought of that?
I don't know, I've thought of everything I'm going to say tonight for the record.
Okay. I think it's something that is meant for the public that we should address, right?
It is something that should be meant for the public. I am saying this so that you can help me put mouth and stop them.
All right. All right. Go on, go on, go on. We hear
Okay, go on.
Since when?
We hear you very well.
Since when I did Abuja protest and
Go on.
But they just gang fight her just now in the J4 Imole platform. You remember I told you earlier this morning, this is what is going on.
No, it's okay, it's okay, it's okay, it's okay. Just speak. Let us speak.
Aparano, see, it has been happening to me for the last 1 7 months, and this month I can never forget the month. Last month, make it 1 year. I was arrested and released, right? And these people have been doing this to me, and I try to say my view about them, and they've refused to stop till date. I can accept the fact that Wunmi team will be insulting me. That one, I will take it that yes, it is we versus Wunmi camp. But people pretending to be Team Justice, okay, coming after me for no reason, it is a no. And we claim we are together in this justice for Mohbad. If you watch my kind of attitude, all this while on this TikTok, I don't come for anybody. I come online, I say what I want to say on justice for Mohbad. I go. If you bring somebody matter come meet me, I no go follow you fight that person. I go beg you make you no vex, make you forget. That is Yinka for you. But for the fact that I no gree join anybody camp, or I decided to be on my own. Some people, they see I'm like, for the fact that you no join us, we must bring you down. I think it's a no. Now, let me just go straight to the point. It's a very short story. It's when Baba Mohbad came to Abuja that chairman said, Baba said they should bring me and come and see him in town. I went and see Baba them. And when it was 7:30, my husband called me and said, "Come back home." And I stood up from that place. I asked chairman to please take me. He said he's going to take Baba. And they dropped me just at the junction of that same restaurant. They dropped me at the, I just, we come out of the restaurant, they dropped me. I take a taxi to Berger. From Berger, my husband came and picked me. But since then, this Baba team, because I came out and said it is not Wunmi team that arrested me, it was Baba team that arrested me. They begin to raise story gradually. Wọ́n sọ lé wọ́n ní Yinka parọ́, wọn ò rírọ́ tí mo pa. Everything I've said have come to existence. It has happened. Gbogbo nǹkan tí mo sọ, gbogbo ẹ̀ ló padà ṣẹlẹ̀. Okay, wọ́n ní Yinka ṣe kíní kan, wọ́n ò ready to hold me about. Now, orí péjì kan fi ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa raise alarm about Yinka and chairman dóra wọn, wọn ò dóra wọn. Married woman ni mí. Mo lè take any insult from anybody, but kí wọn kọ́ máa bully máa wọnú page DM mi. They will go to my photos that I posted on my page, Paparano. Bí a mo post video, wọ́n máa lọ síbẹ̀. In fact, this morning, they went to my videos that I was dancing and selling my market. And one person with six followers, fake account, no picture, no name, said Obo Chairman. They called me Obo Chairman. Now, this girl called Spicy Gist. I don't know who this person is. All of a sudden, anywhere this girl sees me, she comes there to his, even if it's not J for Mohbad movement. It maybe I'm in my other friend's platform that we are discussing normal politics, normal thing. She will come there and insult me. She have different proxy accounts. And if I get small quarrel with anybody on this justice for Mohbad, they'll begin to insult my husband.
Wetin my husband do una? And that one I no understand. Insult me, make I insult you. If I get the time to insult you, I go insult you back. But what, like last time, the last time I was angry, I left this page. Lady Harris, small thing, I ask question. Can you play the video record of what happened between you and King White? She began to insult me. The next thing, she insulted my husband. Kofi go carry my husband picture, they post. Some go even carry my husband picture, use their open account. They call me Figotile. I no drink alcohol for that Abuja movement. Now, Baba Mohbad and Co, then now then drink alcohol. Me and Chairman drink palm wine. But they arrange bottle to snap and send around, send me drink. I drink alcohol on a normal, normal day. I don't even take beer. I am a spirit kind of person. I take spirit. Bring night tray for me. Bring Jack Daniel. I go sip am. No be, I don't do beer.
Ayamika, Ayamika,
I don't do beer. Eric Mumbo, ẹ má bínú. I am in pain because ó ti pọ̀ jù. And another thing this host does.
Ayamika, Ayamika, stop.
Sir Eric, ẹ fún mi 1 minute. Ẹ jọ̀ọ́, ìtòrò ọlọ́, ẹ fún mi 1 minute.
You stop, you stop there. Ayamika, you stop there. Let me talk. You stop there.
Ẹ má bínú, ẹ jẹ́ n parí. Mo ti fẹ́, mo ti.
Ẹ ní sùúrù, Ayamika, obìnrin ní ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Let me just stop there. Ayamika.
I am not done talking. I'm still talking.
Ayamika, just stop there. Ah, please, don't go far. I will tell you something. They want to take you out from justice for Mohbad. So far, your husband loves you and he trusts you. Eh? Nothing else. Ọmọ, kò tó bá wọn ẹni ẹlẹ́ni kó fẹ́ ní ara ẹ̀ sọ. That's number one. I need to tell you something today.
Thank you, Mr. Eric. You have said it all. They want to push people away from justice for Mohbad.
No, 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 no. No, I'm still coming. I'm still coming.
Now, now, now,
That's what they are trying to
Ayamika,
now,
discourage people.
Ayamika, let me tell you something today.
now, Amika, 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 you make me laugh that we have to, Baba, I know that is a laughing matter that we have to contribute for that because no, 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 no.
Let me tell you something today. You see, as you are talking now, as you are talking now, you should understand your Ṣọlákẹ́, Ṣọlákẹ́, ní sùúrù jàre. Ṣọlákẹ́, àgbàlagbà ni ẹ máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ náà. Àgbàlagbà ló máa sọ̀rọ̀ last. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
I don't know. I want to tell Baba, it's a laughing matter.
Àyíká, ní sùúrù, Ṣọlákẹ́, ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀ láti ẹ.
It's a laughing matter.
Ah, Ṣọlákẹ́, ẹ ní sùúrù
Eric,
So that
jàre.
Eric, Eric, wait, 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 wait. Sholake, how much you want for Yamika now?
it's a laughing laughing matter.
How much?
50,000, 50,000, 50,000, 50,000. It's a laughing matter.
How much?
50, 50.
Okay, good. Okay, Yamika, they message Sholake will be reachable for this platform.
Because
Message them after this platform, you give 50K, okay?
yeah, straight away. It's a laughing matter.
All right. Yes, we appreciate that.
Very good. It's a very good laughing matter.
Thank you. Yes.
Continue, guys.
Okay.
Continue.
So,
Thank you very much.
Message Sholake, okay?
ibi tí mo ń lọ ni, this is where I'm going, sir. This is where I'm going, Papariano.
No, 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 no.
Thank you, Solake.
This is
Thank you, Mr.
Hey, don't talk any, no, don't talk anything.
Solake.
Don't talk anything. You see, whatever you know, whatever you say, ṣe ẹ Ayayinka, Ayayinka, ẹ gbọ́dọ̀ ṣe ọkùnrin ni mí, tó ti yé yín.
Ẹ má bínú now. There's something I want to say.
Ṣe rí bí ọkọ yín ṣe máa feel, mo fẹ́ fún yín lálẹ́ yìí. But when you come out and say this, nǹkan yẹn náà máa fi máa drag yín. Tó ti yé yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ tẹ̀ rí nǹkan kan.
Mr.
Tó fà kọ́kọ́ yín, ẹ ní sùúrù.
Eric, I've been quiet for the last how many months?
Ah, Ayamiyinka, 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 you are a woman that you came
Mo ti dá for how many months? Mo ti dákẹ́ now. It's too much on it.
No, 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 no.
out, you came out, you did protest l'Abuja, tó ti yé yín.
Eric, Eric, it's very good she came out for her husband to be convinced.
Lẹ́yìn gbọ́ngàn tẹ́ ṣe yẹn, gbọ́ngàn tẹ́ ṣe yẹn, ẹ́ wọn àwọn gan fúnra wọn tán, wọ́n pọ̀ láàrin bàbá, wọ́n wà nínú bàbá Mohbad, tó ti yé yín sí, wọn ò fẹ́ justice, tó ti yé yín, wọn ò fẹ́ justice.
Ní Eric, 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 ní sùúrù. Nǹkan tí àmì kan ṣe lálẹ́ yìí is very, very good just to make sure that kí ọkọ ẹ lè mọ̀ pé nothing is there. She has come out.
Thank you very much. Now, but you shouldn't talk much.
It's a laughing matter.
You shouldn't talk much.
It's a laughing matter.
No, you shouldn't talk much.
Amiga, you are blessed.
No, you shouldn't talk much.
You are blessed.
Ayamika, Ayamika, kudos to you. Kudos to you.
Kudos to you for coming out.
Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí o, kudos to you. Torí ṣebí you are the one that came out.
Don't get bullied. I hope, I hope.
Ó sọ pé nígbà tí wọ́n mú ẹ mọ́lẹ̀, tí wọ́n tì ẹ mọ́lẹ̀, ọkọ ẹ ńkọ́ ló sanwó. Níta la ṣe gbọ́ pé èèyàn kan sanwó tó dáwó yẹn padà. Eh? Kudos to you. Ọmọ, let me just be honest with you tonight. I have to be honest with you tonight. If you continue to ṣe tó bá bú ẹ ní justice for Mohbad, tó bá gbé, wọ́n ti mọ weak point ẹ nìyẹn o.
Vernon, how do I do it? I want to do this.
They know your weak point.
Don't worry. She will message you. She will message you.
Kó tó máa bẹ́ẹ̀ jà nìyẹn.
Yamika, have you followed Sholake?
I don't follow anybody. Oh,
No, no,
Are you followed him?
no, I'm not following him.
No, I don't follow anybody.
Follow him and message him. Okay?
Ayamika ló jáde wá sí fún wa pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ńkọ́ o, owó òpó wà nínú case, owó ló tú àṣírí náà.
You are the one. Let us know. Pé débẹ̀ gan, wọ́n ń ṣe sí ayé tẹ́lẹ̀ kan, wọ́n ò ṣe sí ẹ bẹ́ẹ̀ mọ́. You
Farabalẹ̀.
Let
are the one that came out and tell us.
That
Okay. Eric,
Paparano, let Amika express herself. It's so painful.
express self.
In a
Just one
Totally,
situation
No, no, no. If she
totally.
like this, she need to bring it out to
has herself,
Hello.
set
Oh,
that's what she's using against her.
herself free.
that's what I wanted to say, Mr. Eric. That's what I wanted to say.
But she's emotionally being tortured now.
Please allow her to vent, please, so that she will be
She's emotionally being
Yeah, yeah,
okay, please.
tortured.
Guys, guys, everybody,
You need to express it out.
definitely.
everybody listen. Everybody listen. Let's listen. Right. Amika, can you hear me?
Okay. I dey hear you.
Wait, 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 wait. Amika, can you hear me?
Yes, clearly.
I very much understand that not everybody have that thick, thick skin to be blackmailed, to be threatened, intimidated, and feel all right about it. But one thing that we all come to learn in this social gathering, in a social gathering, one thing we come to learn in a social gathering is to learn how to put up with so many people and to put up with things that we don't usually put up with. All of us that you see here, we are all human beings. We all have blood in us. Don't make it look like we don't feel pain.
Yeah,
All right. We all feel pains, all of us. But one difference is, please wait, Nashalaki, don't interrupt.
definitely.
The difference is how we tune our brain, how we make ourselves to be. That is the difference. What we tell ourselves, our belief, and how we live our life. That's the difference. You see what Eric Real just said to you. Question number one: does your husband have any issues with this to start with? With all of this name calling, abuses, has she ever doubted you and believe in them anytime?
Aparano, no.
Okay, then wait.
Basically, just 1 minute.
Just wait. Just all right.
One minute. Let me give you the reason why I am not more okay with this thing. I have family of my man, of my husband's sons, children, cousins, nephews on TikTok, and they are following me and they are seeing most of this video.
Anika, just wait. Anika, wait. Yes, wait. When they say I don't let people speak on my platform, it's because most times not everybody is socially disciplined. There are things meant for the public, there are things not meant for the public. This that you want to address right now, this is not a public discussion. I will tell you it's not a public discussion. Not entertaining it, okay? You shouldn't see it like an attack. Like people say, Papa, don't let us speak. No, there are some things I don't let you just speak so that you can become better version of yourself. Right? I will instead interject, come in and give you some advice because I understand where it's generating into. It's about some people trying to believe in it and it's harming you and you just want it to stop. The truth of the matter is this: you cannot stop them. I have give a good example when I used to be, in secondary school, very long time ago. There's one guy that they used to call that guy Fish, call him so many names. And whenever they call him, he fights. He fights. And now, whenever people wants to provoke him, whenever people are bored, they don't have nothing to say, nothing to do. They say, ah, oh, let's provoke this guy. They will just start mentioning fish. And when they mention fish, this guy will react. The guy will react. Fight will happen sometime. They will beat him sometime. He will beat the other person. And this continue, continue, continue on and on. This was a trauma to that boy. Wherever he is right now, he's traveled abroad. He's a big man right now. And I think that that trauma, he will always remember it. You may not be used to this name calling, people blackmailing you, saying what you never did, right? You may not be used to it. But these are real reality. There are people who are sadists, who are frustrated with life. They have no good meaning about their life. If they should open their mouth and tell you they have their life story, you will understand why they are acting that way.
Some of them, they lost everything in life. And they have vowed that they will ever inject sadness into anybody they meet throughout their life till they die. Right? And now, you who is a public figure, for you to be in a platform like this, you're a public figure. This is a social gathering. For you to ever involve yourself into this, you have to have prepared your mind that, okay, no matter what comes your way, you will stick to what you think is right and you will do it. Now, let me bring in some things. So let me bring in some words in between here. You went to Abuja. You sincerely came back and reported what you saw in Abuja, what transpired. And there's one particular thing that you said. You said that you overheard them saying Baba did two some or three some, right? Baba Mohbad is a married man. He has at least two wives. He has children. He has family member. What you heard there in Abuja, that would have been correct truly that it happened. But coming out to the public and saying it, there are so many lovers of this man who will hear it, who will not like it. And in defense, if they turn back at you and start fighting you, you should know where it's coming from. Because one, they will ask you, you have to provide that evidence. They will question you like that. And if you don't see it, they will think that you made up things. And you only told your truth. If I ask you again, Aminkade, when you were at Abuja, was it a statement of fact truly? Did Gurexi challenge Mohbad father that he's good at doing two some? Was that statement correct? I'm asking you again this. Can you answer me that?
100%.
That was correct, right? Okay. Then when you came out, you reporting it, this can damage Mohbad father's family. His wife can run away from him if they choose to go by that. Any of his family member, okay, forget about justice or anything, can have the same issue you are complaining about. They can complain about that thing. Because the man is keeping quiet does not mean he's an iron man. This is a social place. In social platform, the so-called social discipline. What you don't want back, don't dish it. When I came out to give her the information about Mohbad father having affairs and abortion case, it was an information that got to me. And then I speak it out with readiness to confront whatsoever attack that is spewed at me. Do you think attack is not spewed at me? I say things that you don't say. I've said worse thing to Mohbad father more than you. But why don't they attack me? It's because I'm socially trained. I can get back to them and I can even make them, I can chase all of them away if I have to. But you don't know how to do that. All right. There are so many solutions that can be applied to your case. One of the solutions, you coming and talking about what people are saying about you in a social space. You are showing to people how pained you are, how much what they said got into your skin. Now, any day you go chook your mouth in anyone's any matter. Let's say everybody is discussing about something. Man U, Chelsea, this and that. You went to pick any side. Now the other side will now look for what to pinch you to attack you. And they will bring back those things that you don't like. So if you want to start narrating what they are doing at you that is so painful, they are watching and recording you. People who have never cursed you before, they are learning to use that on you one day. So the more you vent it out, the more you show them how to get to you. Look at me right now.
Thank you. Thank you.
People don't know anything about me.
Thank you.
Even when they want to say, they don't know. They don't, because I've never vent things out. I don't mention my family. I don't show what pains me. Even you will say, you would think I don't get pain. Who told you so? But I'm matured to make sure that I don't give it too much. I swallow it. I even laugh about it. And they don't want to see me laughing.
That will discourage them. They want to see me angry. They want to see me showing that I'm mad, showing that things are coming at me. This is too much. They want to see me in that mood. And when they see me in that mood, I'm finished because they will never stop. They will do more things that they didn't even want to do. You, by acknowledging that they are getting to you, they are defending, they are affecting you, they are destroying your marriage. Now, they will continue, and even more than you expect. You are the one who welcomed them in. I have advised you about the same thing before in the past, that you have so many options. You have one option to disconnect your account and not to exist in Just for Mohbad again. One, you will never see those things again. Believe me. If you create a new account today, all right, and you do not come into Just for Mohbad, you don't come into the affair, you will hardly see this problem. And in fact, you can even stop going live stream. If you really want to truly avoid people, you have all those choice. But if you still want to be in their circle, right, you should understand that you have said some things too that people will react to. And when they react back, you should also learn how to bear things, right? Nobody will beg anybody not to insult you. Nobody will do so. All right? You are in this. And that is what makes it opinionated. Everybody's opinionated. Somebody will not like the way you said it and they want to react. They want to fight back. As long as you are there, shit will continue to come. So it is not right. Just like what Eric Ray said, the first thing is your family, your husband in specific having issues with this. You said no. Any other member of the family doesn't matter. All right, you can still bear it. When it comes, it's just a joking matter. Hey, don't mind all those TikTokers now. You know, they've been saying so many things because I told my truth. But anyway, me and my husband, we are peaceful and we understand why they are doing all of those things. Okay, and I pray for Mohbad to get justice because all this, I'm doing it for Mohbad. You understand what I'm saying? That is all you need if you really want to exist. Yeah. I challenge Gurexi Papa, Comfy Papa, any of them, Mama, to come for me. Check now. I'm telling you, I have dragged Baba Mohbad, Bukola Jesse. Why is it that till now Bukola Jesse cannot mention me? Why? Why can she easily bounce on you, bounce on your husband, but she can't bounce on me? Understand? So that is it. You don't let it happen. So when Eric Ray is coming in between, that was the right thing. And that's the same thing I told Isabella then. There are issues, anybody who is socially trained, they are far ahead because they understand, like me right now, if I want to really fight somebody socially, I know information I'm looking for. All right? I know what I need in order to fight that, in order to fight anybody socially. So imagine you are in front of me, me who know that what you are doing is wrong, and I'm trying to say, don't do it. It's because I know how I can use information, and anybody else who knows how to fight, I know how they can use information to against you. Now, Papariano, no matter what you say right now, can I go and stop them from not dragging you? I will never be able to stop them. Should I begin to fight them because of you? I will not be able to do that. So can you understand that you have to take heart if you want to be in this community, but you have an option to exit TikTok. One, you will never see any of those things. You have an option to delete your account, disconnect your account. You have so many options. They are all in your hand. If you must stay in a toxic circle like this, the same way everybody is bearing it, you are not too small to learn how to bear things. As long as those things were not true, it never happened. None of them can bring any evidence. They just want to get to your skin. They like the fact that you fight back. How you respond to them, they like that energy. Sometimes you can avoid some of them. There are some of them you can avoid them. You don't answer to everybody. Look at me. Do you think people don't insult me? They insult me. But I look into it, I think social discipline, I think is something that people have to know also. Me, I have social orientation, and that is what is helping me. I may not show it out there, but I'm very calculative. That if I have to apply politics, I will apply politics. If I have to apply psychology, I apply psychology. If I have to apply criminology, I apply criminology.
I have so many, and if I have to apply by Bible or religion, I apply religion. I have so many arsenals. And if anybody come out and say, Papariano is double agent, we don't know where it belong. Truly, what they are trying to say is that I am multi-personality, that they can't understand me. You understand? And it's not their fault because they are seeing so many things. They can't hold me on one thing. So can you unmute yourself, Amika? I don't know whether this makes sense to you or you still want to go.
Yeah, I cannot, for the fact that I am not guilty of whatever they are saying, I cannot leave TikTok for them. That is one. Ká ní pé mo ṣe nǹkan tí wọ́n sọ̀rọ̀ nípa ẹni. And you understand, that is when I will start thinking of the second option you're talking about.
Àyà mi Yínká tó bá ti sọ ẹni kan gbé ẹni kan gbé jáde.
Wait now, maybe let me talk.
Eric,
Let me talk, Eric.
Ẹni kan gbé jáde.